Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn ń béèyàn kan sọ̀rọ̀ wa ní wá ní pé kì í ṣe gbogbo ọ̀rẹ́ ló yẹ kó máa wá sí ilé èèyàn. Kì í ṣe gbogbo ọ̀rẹ́. Only because àwọn ọ̀rẹ́ mi tó bá wá, they will steal your joy, they will steal your peace, they bring negativity, they bring drama. Mo wá rántí èèyàn kan tí mò ń bá sọ̀rọ̀, tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, mo rò pé ìwọ pẹ̀lú lágbájá pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni." Wọ́n á ní no, pé kì í ṣọ̀rẹ́ tímọ́tímọ́ ló jẹ́ fún òun, pé because kò wá sílé òun rí. Ah, mo ga o. Mo tún wá ronú ẹni tí mo bá sọ̀rọ̀ sí, mo wá rí pé tòótọ́ ni nígbà míì. Sometimes tá a bá trust àwọn èèyàn, ká really trust wọn, kò yẹ kó máa wá sílé wa. Because I've seen a lot and I've heard a lot of stories about friends. Because ìgbà míì a kì í lè discern whether this is a good friend, this is a bad friend. We think everybody is our friends. No, not everybody is your friend. Not everybody is my friend. Some of those people, they are just acquaintances. Because irú ọ̀rẹ́ tó rò pé ọ̀rẹ́ mi, you don't have any positive role in my life. Mi lè pè ẹ́ tí wọ́n bá ṣẹlẹ̀ sí mi, I can't confide in you. O wá sí graduation àwọn ọmọ mi rí. Táwọn ọmọ mi bá ń ṣe nǹkan, o ò wá rí. Tí bá tiẹ̀ pé o máa make excuse. Mi ò fọ̀rọ̀ lọ̀ ẹ́ rí, o ò fọ̀rọ̀ lọ̀ mí rí. Ọ̀rọ̀ pé ọ̀rẹ́ bí ẹni pé tá bá kàn ríra wa ká kíra wa, you are not my best friend, you are just an acquaintance. Àwọn míì wọ́n rò pé àwọn ní ọ̀rẹ́, ọ̀rẹ́ tó jẹ́ pé ó yẹ ẹjọ́ lẹ̀kàn máa ń rò kẹ́ sọ̀rọ̀ ọlọ́rọ̀. Ọ̀rẹ́ party, bóyá tóde bá dé, wọn ò ní ride, wọ́n ló máa ride wọn, wọ́n ní designated driver wọn nígbà míì. Those people are not your friend. Ọ̀rẹ́ tó jẹ́ pé tínú mi bá ń dùn, inú ẹ̀ máa bàjẹ́ ni. Ọ̀rẹ́ tó rí mi as competition, àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kì í ṣọ̀rẹ́ èèyàn. So we have to be careful of friends that we bring to our house. Ẹlòmíì wọ́n fẹ́ wá wo bó ṣe ń live ni, wọ́n fẹ́ wá wo bí ìwọ pẹ̀lú ọkọ ẹ ṣe ń ṣe, wọ́n fẹ́ wo bí àwọn ọmọ ẹ ṣe ń ṣe, wọ́n fẹ́ wo bí ilé ẹ ṣe rí, kó lè rí nǹkan tó máa sọ níta. And some ọ̀rẹ́ tó bá wá sílé tó rí pé everything is in place, they are jealous of you, they are envious of you. Ìgbà míì wọ́n máa lọ máa rojọ́ ni tó jẹ́ pé ọkọ ẹ bóyá ó love ẹ, ó ń show affection. Á ló ti parí iṣẹ́ ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ ó ti sọ́ dọ̀dẹ̀. Nǹkan tó bá ti fẹ́ lọkọ ẹ̀ ń ṣe. Àìmọye èèyàn tó jẹ́ pé ọ̀rẹ́ ti dálé wọn rú nípa ìwà ìkà. Àwọn mìíràn àti ẹ̀ tún máa bá ọkọ ẹ̀ sùn without you knowing. Àìmọye tó jẹ́ pé ọ̀rẹ́ ti gbọ́kọ wọn, wọ́n ti kábàámọ̀. I know a few tó jẹ́ pé àwọn tó invite sílé wọn ló gbọ́kọ wọn, dẹ̀ ṣe fọ́kọ wọn dì sí. Gbogbo èpè táwọn obìnrin yẹn ń ṣẹ́, ẹ ó máa tó fílẹ̀ ní ó máa ṣe, no, wọ́n sì ń fẹ́ra wọn dì sí. So we need to be careful of anybody like friends that we bring to our house. A ní fọwọ́ ara wa ṣe ra wa. Àwọn mìíràn àti ẹ̀ tún sọ, ẹ bá mi gbé lágbájá lọ sílé. Ẹlòmíì fọ́tò tó ń pẹ̀lú ọ̀rẹ́ bá yà, iwájú ọkọ ẹ̀ ló máa gbé sí. No. Men are promiscuous by nature. Nǹkan tó bá rí ló máa ń wù wọ́n. Emotional affair ni obìnrin máa ń nígbà míì. But àwọn obìnrin míì wọn ò lépo lójú. Ìṣekúṣe DNA wọn ni, they don't care, they will sleep with anybody. Don't bring those kind of people to your house. Ọ̀rẹ́ tó jẹ́ pé ò lè fi lẹ̀ pẹ̀lú ọkọ ẹ kúkú sáré jáde ó fẹ́ lọ ra nǹkan. Don't bring them. Àwọn míì ìkà ni wọ́n. So mo ojú ọ̀rẹ́ tó máa máa mú wá sílé ẹ. Then tí ọ̀rẹ́ bá ti ń ṣàbòsí àwọn èèyàn fún ẹ, wọ́n máa ṣàbòsí ẹ fẹ́ lòmíì.
Because they will sit down and you sit down with them and talk. Tó bá dìde, ìwọ ni next topic. Bí èèyàn kan bá ṣe dìde, ẹni tó kù náà next topic ni ẹni tó dìde yẹn. So be careful. Mọ ẹni tó máa mú wá sílé. Inú jìn, kò jẹ́ ká gbóòórùn àṣebi. Nítorí náà, ìmọ̀ràn ni fún àwa àtàwọn tó ń wo kíní àti èmi fúnra mi, ojú ọ̀rẹ́ tó máa mú wá sílé. A ní fọwọ́ ara wa ṣera wa o, a dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.